آله
وصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه
وسلم.
الحمد لله رب العالمين.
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 الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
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 آمين.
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 آمين يا الله.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Gbogbo àwọn àdúrà wa tá a máa ń ṣe lápapọ̀ ọbẹ̀ láti rí bá a ṣe máa tò ó látọ̀dọ̀ bàbá wa fàgbà bàbá Sheikh Alim, àlékún kẹrẹ Ọlọ́run ọlọ́mọ́sàbà jogún ẹ̀ fún wa.
آمين.
Àlékún àánú rẹ Ọlọ́run ọlọ́mọ́sàbà jogún ẹ̀ fún wa.
آمين.
Àlékún àforíjì rẹ mọ́sàbà jogún ẹ̀ fún wa.
آمين.
Ó mọ̀ máa malérí tiwọn nìkan tó fi kárí gbogbo àwọn tí wọ́n gbapò fún wọn tó fi dàná mọ́sàbà ṣe bẹ́ẹ̀ fún wa.
آمين.
Bismillahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá Sheikh Alim tò ní bàbá ọba Ìlọrin, adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ìgbà tí wọ́n kú òǹlé kálukú náà la ṣàdúà, Ọlọ́run sì jẹ́ dọ̀hún dáadáa. Ìpadà wá sílé wọn náà Ọlọ́run tó wá jó jẹ́ rọrùn. Ọlọ́run o, gbogbo ìgbà tí bàbá ọba Ìlọrin tó bá máa kú òǹlé ọlọ́mọ́sà jẹ́ máa lọ rí ká máa bọ́ rí.
آمين.
Ìwálé wọn báyìí náà ọlọ́mọ́sà bá fi sọ́ rẹ sọ́ wọn.
آمين.
Ọlá àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ rẹ Ọlọ́run.
آمين.
Ìsọ́ rẹ tó fi máa sọ́rú wọn ọlọ́mọ́sà bá ṣàlékún rẹ fún wọn.
آمين.
Tí wọ́n bá ń bẹ nú ilé ká máa bẹ pẹ̀lú sọ́ rẹ Ọlọ́run.
آمين.
Tí wọ́n bá ń bẹ ládùúgbò ká máa bẹ pẹ̀lú sọ́ rẹ Ọlọ́run.
آمين.
Tí wọ́n bá ń bẹ nínú ìlú mọ́sà bá fi sọ́ rẹ sọ́ bàbá ọba Ìlọrin.
آمين.
Tí wọ́n bá ń bẹ lérí ìrìn àjò ìsọ́ rẹ Ọlọ́run ọlọ́mọ́sà bá fi sọ́ wọn.
آمين.
Àtàwọn àti gbogbo aṣọ ara wọn látòkè délẹ̀.
آمين.
Ìyá wa ìmọ́tọ́lọ́ ń sẹ́kù fún ọlọ́mọ́sà bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Ọlọ́mọ́sà bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Ọlọ́mọ́sà já ti bọ̀ tán wọn ó dáa.
آمين.
Má jọ níwájú ó gbẹ̀yìn, má jẹ́ lẹ́yìn ó gba wájú.
آمين.
Al-Qur'ani lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Bismillahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد والله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Gbogbo àwọn olóyè bàbá ọba Ìlọrin látòkè délẹ̀, ọbẹ̀ láti bàbá Balógun àgbà ó fi kárí gbogbo àwọn olóyè bàbá ọba Ìlọrin látòkè délẹ̀, ọlọ́mọ́sá bòyín láṣìírí mọ́bálá.
آمين.
Ọlọ́mọ tún náà sírí ẹnì kọ̀ọ̀kan yín.
آمين.
Al-Qur'ani lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Ayé ẹnì kọ̀ọ̀kan yín ọlọ́mọdé ó bàjẹ́.
آمين.
Ayé ẹnì kọ̀ọ̀kan yín bákan náà ọlọ́mọdé ó bàjẹ́.
آمين.
Bẹ́yìn sì jogún àwọn àgbàlagbà lérí dáadáa, Ọlọ́run já àmọ́ tí inú jogún ẹ̀yin náà.
آمين.
Bismillahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá màmá àgbà àlékún àláfíà ara ọlọ́mọsà bá jogún ẹ̀ fún wa.
آمين.
Àlékún sọ́ọ̀rẹ́ Ọlọ́run ọlọ́mọsà bá jogún ẹ̀ fún wa.
آمين.
Àlékún àánú rẹ̀ Ọlọ́run ọlọ́mọsà bá sí fún bàbá màmá àgbà.
آمين.
Àlékún ìsìjábà ọlọ́mọsà bá jogún ẹ̀ fún wa.
آمين.
Ọlá àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run.
آمين.
Bá a sì tọ́ fún bàbá màmá àgbà yìí, bàbá màmá malẹ̀ Ọlọ́run jó rí bẹ́ẹ̀ fáwọn náà.
آمين.
Bàbá màmá Gàmbàrí Ọlọ́run jó rí bẹ́ẹ̀ fáwọn náà.
آمين.
Bàbá wa Jánásì Ọlọ́run jó rí bẹ́ẹ̀ fáwọn náà.
آمين.
Bàbá Rọ́bà náà Ọlọ́run jó rí bẹ́ẹ̀ fáwọn náà.
آمين.
Kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Gbogbo ẹ̀yin àfáà wa, gbogbo ẹ̀yin ìmáàmù wa, àwa tá a dé àtàwa tá a ń bọ̀ lójú ọ̀nà àtàwa tí làlúrí òní já lè wá sí kíjí máa ń yà yín lónìí, àánú Ọlọ́run tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má mú kúrò láíláí.
آمين.
Tí ò bá mú kúrò ọlọ́mọsá àṣàlékún àánú fẹ́rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Ìpéjọ wáyà yín níjọ́ mẹ́jọ mẹ́jọ ọlọ́mọsá bá gbà á.
آمين.
Ọlọ́mọsá yọ́nú sí.
آمين.
Èyí tẹ́nì kọ̀ọ̀kan wa náà tá à ń sìn láyé wa náà ọlọ́mọsá bá gbà kúrò.
آمين.
Ọlá Al-Qur'ani lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Ayé ẹnì kọ̀ọ̀kan wa náà ọlọ́mọdé ó bàjẹ́.
آمين.
Ayé wa bákan náà ọlọ́mọdé ó bàjẹ́.
آمين.
Kúlú wallahu kọ̀ọ̀kan.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àwọn àfáà wa, àwọn olóore wa, wọ́n bẹ̀rẹ̀ láti rí bàbá alájà àgbà tí wọ́n ti wà níwájú rẹ̀ Ọlọ́run. Mọ́sà bá ṣàlékún òkẹ́ fún bàbá.
آمين.
Bá ṣàlékún àánú fún bàbá.
آمين.
Bá ṣàlékún àforíjì fún wa.
آمين.
Oore títún bẹ lálẹ́ kìyàmà táwo dámà, Ọlọ́run mọ́sà bá ṣe fáwọn àgbàlagbà.
آمين.
Al-Qur'ani lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Bá ṣe tọ́ fún bàbá yìí, gbogbo àwọn ìyàwó wọn náà Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn.
آمين.
Gbogbo àwọn tí wọ́n bí bàbá méjì náà Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn àfa àwọn náà Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn.
آمين.
Gbogbo àwọn bàbá tẹ̀sí lé bá bàbá náà Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn.
آمين.
Bá a sì tọ́ fún bàbá alájẹ́ àgbà yìí, bàbá alágége náà Ọlọ́run jó rí bẹ̀ fáwọn náà.
آمين.
Bàbá alágbàjọ Ọlọ́run jó rí bẹ̀ fáwọn náà.
آمين.
Ó jáde gbogbo àwọn àfa wa látòkèdè rẹ̀ tí wọ́n ń bẹ wájú rẹ̀ Ọlọ́run mọ́sà bá ṣàlékún kẹ́ fún.
آمين.
Bismillahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àwọn àfa wa tí wọ́n ń fún wa lọ́rọ̀ Ọlọ́run níjọ́ mẹ́jọ mẹ́jọ láyè yìí, àlékún àlàáfíà ara ọlọ́mọ́sà bá jogún ẹ̀ fún wa.
آمين.
Àlékún gbígbàdúrà Ọlọ́run bá jogún ẹ̀ fún wa.
آمين.
Àlékún sọ̀rí Ọlọ́run ọlọ́mọ́sà bá jogún ẹ̀ fún wa.
آمين.
Ọlá àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Àlékún ẹ̀mí gúngùn bá jogún ẹ̀ fáfá wa.
آمين.
Àlékún àsìkí ọlọ́mọ́sà bá jogún ẹ̀ fún wa.
آمين.
Laqad ja'akum li ilafi iza jaa.
بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
Ní mọ́sálásí jímà ní ìjẹ́jọ́.
لم يكن له كفوا أحد. آمين.
Àmín. Àmín. Wọ́n ti mú tòní náà wá. Alájà wa Maronike Mariam Gobir, owó tí wọ́n máa mú wọn ti mú tòní náà wá. Bàbá wọ́n bá àwọn alágbẹ̀dẹ, bàbá balógun àwọn alágbẹ̀dẹ, owó àyín tẹ́ mọ́ yìí náà wá, gbogbo ń tẹ́ ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọlọ́mọ́sà ṣe fẹ́ nìkọ̀ọ̀kan yín. Alálùbáríkà níbi lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ní ká máa tọrọ fún bàbá ọba lọ́rin, àlékún gbígbàdúrà ọlọ́mọ́sà bá ṣe fún wa. Àlékún dùnú ọlọ́mọ́sà bá ṣe fún bàbá ọba lọ́rin. Àlékún orí látọ̀dọ̀ rẹ ọlọ́mọ́sà bá ṣe fún bàbá ọba lọ́rin. Bisimilahi kul huwa Allah. Bisimilahi Rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Àmín. Ìyá wa láti ilé ọba, owó tí wọ́n máa mú wá, wọ́n ti mú ti tòní náà wá. Àlékún gbígbàdúrà ọlọ́mọ́sà bá ṣe fún ìyá náà, àlékún dùnú ọlọ́mọ́sà bá ṣe fún wa. Gbogbo ohun tí wọ́n ní láníyàn tí wọ́n fi mú yìí wá, ó yèrè Ọlọ́run, àwọn náà sì mọ̀ ọlọ́mọ́sà àjò orí bẹ́ẹ̀ fún wa. Wala haula wala quwwata illa billahi al-ali. Bismillahi kul huwa Allah. Bismillahi wala al-Qur'ani lọ́dọ̀ Ọlọ́run. Bismillahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá wa alámọ̀kí olórí àwọn ọlọ́lá.
صلى الله عليه وسلم.
As-salatu ala rasulillah.
صلى الله عليه وسلم.
As-salatu ala habibillah.
صلى الله عليه وسلم.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim.
Sallallahu alayhi wa sallam.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahmanir rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
إياك نعبد وإياك نستعين.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
إياك نعبد.
Àmín.
آمين.
Àmín.
آمين.
Àmín.
آمين يا الله.
A dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله رب العالمين.
Kò sẹ́ni tó mọ̀ kóun lè bá débi tá a bá rí.
Kò sẹ́ni tó mọ̀.
Kò sẹ́ni ó lè fọwọ́ rẹ̀ sọ̀yà.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ Ọlọ́run tó wá ní a bá débi tá a bá dé yìí.
Bẹ́ẹ̀ ni tó kádàrá rẹ̀ lé wa lérí.
Ó yẹ ká dúpẹ́ fọlọ́run náà.
الحمد لله رب العالمين.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Atọrọ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá ọba Ìlọrin àti agbègbè rẹ̀. Àlọ́wọn àbọ̀ wọn Ọlọ́run jẹ́ ó máa dáa.
آمين.
Àlọ́wọn àbọ̀ wọn Ọlọ́run jẹ́ ó máa dáa.
آمين.
Bí wọ́n bá ń bẹ nínú ilé kí wọ́n máa bẹ pẹ̀lú ìṣọ́ Ọlọ́run.
آمين.
Wọ́n bá ń bẹ ládùúgbò wọn máa bẹ pẹ̀lú ìṣọ́ Ọlọ́run.
آمين.
Bí wọ́n bá ń bẹ nínú ìlú wọn máa bẹ pẹ̀lú ìṣọ́ Ọlọ́run.
آمين.
Wọ́n bá ń bẹ lérí ìrìn àjò wọn máa bẹ pẹ̀lú ìṣọ́ Ọlọ́run.
آمين.
Àtàwọn àti gbogbo aṣọ ara wọn.
آمين.
Ọlá kúlí huwàlá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àmín.
Àmín.
Bàbá wa afájàbàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Kúlí huwàlá àlékún yọ́nú Ọlọ́run lọ́mọ́sàbá sọ̀rọ̀ ìtàkùn wọn.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
فإذا قرأت القرآن.
فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم. فاستعذ بالله من الشيطان الرجيم.
فإذا قرئ القرآن.
فإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
من عمل صالحا.
من عمل صالحا فلنفسه.
ومن أساء فعليها.
ومن أساء فعليها.
ربك.
وما ربك بظلام للعبيد.
فمن يعمل مثقال ذرة خيرا يرى ومن يعمل مثقال ذرة شرا يرى.
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
Bàbá àmọ́kàmọ́ wọn la dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ọba lọ dáadáa tó dé dáadáa tó bá wa náà dáadáa. Ọlọ́mọ wa fi eléyìí ṣe àlọ́mọ fún wọn. Ẹnì kọ̀ọ̀kan wa náà ọlọ́mọ fara ní wá.
آمين.
Ẹni tára ó ní tára ó ní wá ọlọ́mọ fara ní. Ọlọ́mọ fara ní àwa náà.
آمين.
Ọlá kúlí huwàlá.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Atọrọ lọ́dọ̀ Ọlọ́run. Aláàjì wa Justice Àkànbí
مصطفى
Mustapha tó bọ́ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó kẹ́, Ọlọ́run kó gẹ̀.
Àmín.
وما تخرب الدنيا بموت شرارها ولكن بموت
Ṣìráàrí ha.
بموت شرارها ولكن بموت الأكرمين خرابها.
Kálukú ń ròyìn pé èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni.
وما تخرب الدنيا بموت شرارها ولكن بموت الأكرمين خرابها ولكن بموت الأكرمين خرابها.
Gbogbo èèyàn bú tí ń bẹ láyé, bọ́lọ̀ ń bá kó wọn jọ tó sì kó wọn lẹ̀, ayé ò lè dahoro,
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni tó kó wọn jọ. Bẹ́ẹ̀ ni kò ní bá ayé ta.
وما
kò ní má yé dahoro.
تخرب الدنيا بموت شرارها ولكن بموت الأكرمين خرابها.
Ntí má yé dahoro, ntí mú ayé dahoro, ó ní kí àwọn èèyàn dáadáa, èèyàn dáadáa, èèyàn dáadáa, èèyàn dáadáa kí wọ́n máa kú ní, kí wọ́n máa kú
Bẹ́ẹ̀ ni tí mú ayé.
وما تخرب الدنيا بموت شرارها ولكن بموت الأقربين خرابها.
láyé. Ọlọ́run bá yọ́nú sí i, Ọlọ́run bá gbàbọ́ rẹ̀, Ọlọ́run ṣe kú sinmi fún un.
Bẹ́ẹ̀ ni bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
Gbogbo tó dà á lé ọlọ́mọdé ó bàjẹ́. Làkúlí huwàlá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọ̀rọ̀ sakatul fitiri
Bẹ́ẹ̀ ni la fẹ́ bára wa sọ.
ló yẹ ká sọ lónìí. A máa ní débi sakatul fitiri, gbogbo ala ti gbọ́ láti mọ̀ ọ́.
Allah. Ó yé wa.
Èyí tí ó ṣe wá láǹfààní náà láàárín ara wa létí.
Tí ó jẹ́ ìrántí.
Ya ayyuhal ladhina amanu taqullaha walitanzuri nafsun ma qaddamat ligadin.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد
Wattaqullaha.
واتقوا الله إن الله خبير بما تعملون. واتقوا الله إن الله خبير بما تعملون.
Lọ́ni ya ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
Ọlọ́ni a pè ẹ̀yin múmi ní òdodo.
Bẹ́ẹ̀ ni a pè yín ẹ̀yin mùmínì.
Múmi ní lọ́lọ́run ń pè é.
يا أيها الذين آمنوا.
Múmi ní lọ́lọ́run ń pè síbi ìrun kíkì.
Sàká yíyọ.
Múmi ní lọ́lọ́run ń pè síbi sàká yíyọ.
A lọ Mẹ́kà nílé Ọlọ́run.
Múmi ní lọ́lọ́run ń pè síbi ájì lílọ. Kódà múmi ní lọ́lọ́run ń pè sí pé kó wá sàṣàlátù fún Ànábì.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد.
Ọlọ́run ẹ bẹ̀rù mi Ọlọ́run. Ọlọ́run ẹ bẹ̀rù èmi Ọlọ́run.
Ẹ páyà mi o.
Mo ní tá a fi bẹ̀rù mi lọ́dọ̀.
ولتنظر نفس ما قدمت لغد.
Mo sì tọ́ba tá a bẹ̀rù.
اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد.
Ọ̀la.
Bẹ́ẹ̀ ni tẹ́tì síwájú.
Di ọjọ́ alkiyama.
ولتنظر نفس ما قدمت لغد.
Ẹ wo alájà.
واتقوا الله إن الله خبير بما تعملون.
Tí í ṣe alájà. Kálukú wa náà wá wo kí lòun ń tì síwájú di ọjọ́ alkiyama.
Dọjọ́ ọ̀la yìí.
Kí lòun ń tì síwájú.
Láwọn ṣẹ́ dáadáa.
Ramadan la wà yìí.
Bàbá Khalifa.
Wọ́n sì ní Ramadan.
ولتنظر نفس ما قدمت لغد.
Oṣù yọ ẹsẹ̀ yọ ẹsẹ̀.
واتقوا الله إن الله خبير بما تعملون.
Ramadan máa yọ ẹsẹ̀ lára èèyàn ni.
Ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ á yọ ni.
Kí ẹsẹ̀ tó ṣẹ̀ kí Ramadan ò tó dé.
Tọ́.
Bí Ramadan bá dé, yọ wá yọ kúrò lára rẹ̀.
Àníkù rẹ̀ mọ́.
Ṣé bàǹtí ń gba iná ni ó fi yọ ẹsẹ̀ lára wa?
Ká béèrè lọ́wọ́ ara wa bẹ́ẹ̀.
Ṣé àwọn àwà tá à ń hù yìí náà ni Ramadan ó fi wá yọ ẹsẹ̀ lára wa?
Ni yóò fi fọ́ ọṣẹ tí ó fi bá wa fọ́ mọ́.
Rárá.
Kò rí bẹ́ẹ̀.
Bàǹtí ń ṣe yìí kọ́. Bàǹtí ń ṣe yìí kọ́. Ẹni tí ń jalè.
Naam, olè ló ń jà.
Nínú àwọn kàbáyìrí ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀.
Náà ni kéèyàn máa jalè.
Ń dákọ́ gbinú.
Ẹni tí ń jalè, olè náà lọ́jà tí Ramadana fi dé, kò fọlè náà lẹ́nu Ramadana. Bá a bá tún gbààwẹ̀ Ramadana tán, olè náà ni ó tún máa jà.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد.
Bẹ́ẹ̀ náà ní bẹ́nu wa.
Bẹ́ẹ̀ ni bẹ́nu wa.
Òpùrọ́.
Ah, irọ́ ní iṣẹ́ tiẹ̀.
Irọ́ ní pa fá tí Ramadana fi dé.
Kò tún fi lẹ̀.
Nínú Ramadana yìí náà, irọ́ náà ní ń pa.
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
Ṣé eléyìí ni Ramadana Ṣé eléyìí ni Ramadana ó yọ ẹsẹ̀ rẹ̀?
Bẹ́ẹ̀ ni ní ọba fọ́ mọ́ pẹ̀lú ọṣẹ àti kankan yìí.
Tọ́lọ́nsì ní la'anatullahi alal kafidin.
Òkúrọ́nù.
Gbogbo àná lákè.
Kò sẹ́ni tí ò kénu wa.
Kò sí àyà téèyàn dànù lé ńlọrin kó tó bá délẹ̀, ọmọ kékeré ọmọ kékeré báyìí ní ọmọ bọ̀ ké. Àmọ́ lílò ńkọ́ àlókéwù, akéwù ni àlókéwù.
Ó yé wa ní àtẹ̀lé.
Àtẹ̀lé kí wọ́n máa pa irọ́. Nbomi ọlọ́ni wailun yawma idhin lil mukazzibina. Ṣé ẹni tí wọ́n ń kúrọ̀ yìí ni Ramadan wà yọ ẹsẹ̀ ara rẹ̀?
Wọn náà rò lọ nínú làákàyè rẹ.
Nínú làákàyè rẹ̀. Bẹ́ẹ̀ náà ni.
Naam.
Nínú kàbáyìrí ẹ̀ṣẹ̀.
Àwọn gbáǹkọ́ gbé ẹ̀ṣẹ̀ sẹ́.
Òun ni ká pààyàn.
Yéè.
Ibà àwọn àgbàyàn pa ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد.
Wa man qatala mu'minan muta'ammidan.
من قتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا أليما.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n ń pààyàn ń bẹ.
Bẹ́ẹ̀ ni alápàtà èèyàn.
Wọn tó jáwọ́ ẹnu Ramadana yìí náà.
Nú òun tún fi ilẹ̀ nu Ramadan yìí náà.
Wọ́n ní ẹ lọ lè gbé èèyàn, ẹ kidnap rẹ̀.
Ọlọ́run sì ní wa man qatala mu'minan.
من قتل مؤمنا متعمدا
Fojúlẹ̀ tó pa múmi nìkan.
فجزاؤه جهنم
Ọlọ́run ní bó kírun, bó gbààwẹ̀, bó yọ sàká, bó lọ Mákà, ẹ̀san tèmi Ọlọ́run ó fi san iná Jahannama ni.
Kọ́ yọ sàká, kọ́ lọ Mẹ́kà. Àkọ́kọ́
خالدا فيها.
Ọlọ́run ní kò sì ní wọbẹ̀ kó tún jáde mọ́ láéláé.
ó di méjì,
خالدا فيها.
Yóò máa bẹ́ẹ̀ ní gbére.
ó di méjì.
وغضب الله عليه
Ọlọ́run ó tún wá bínú sí i.
Ìyá rẹ̀ di mẹ́ta.
ولعنه وأعد له عذابا أليما.
Ẹni àti sọ kápá yẹn dà nísìn.
Wọ́n sọ di iṣẹ́.
Ànábì Musa alayhi salatu wassalam, ó bi Ọlọ́run,
Alayhi salatu wassalam.
Bẹ́ẹ̀ ni wọ́ Ọlọ́run o.
ó ní kí ló dé tó máa bínú bí wọn bá pààyàn? Ó sì bínú.
Èé ṣe tínú máa bí wọ́ Ọlọ́run
Ọmọ wa pé ó ṣe báyìí fún, ó ṣe báyìí fún, ó ṣe báyìí fún lérí ẹni ó pààyàn.
lérí ẹni ọ̀páyàn náà.
من قتل نفسا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا أليما.
Ọlọ́run wa Ànábì Musa, mo fẹ́ bẹ̀ ọ́ ń ṣẹ́,
Bẹ́ẹ̀ ni bí ọ̀nsẹ̀ ìwọ Musa, iṣẹ́ yá.
mo fẹ́ bẹ̀ ọ́ ń ṣẹ́ kan. Iṣẹ́ tí mo bá bẹ̀ ọ́ yìí ńgbà náà ló tó wá gbèsè ọ̀rọ̀ tó bí mi.
Pẹ̀lú pé ìmọ̀ ń bínú.
Ànábì Musa ní kí ni? Ó ní lọ ṣe kòkò, kọ́ ọmọ kòkò.
Kòkò kọ́ ọmọ.
Iṣẹ́ tí ń ṣe ń bẹ ń bi kòkò mímọ́ ọ̀pọ̀
Kó tó kóyè pẹ̀.
ẹlẹ́ ru àmà. Nítorí káwọn ọmọ ní pé ọmọ oníkòkò làwa kòkò.
Ọlọ́run jẹ́ á rí bàbá wa pẹ́. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa bàbá.
Kòkò níyà mi máa ma.
Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
Ọlọ́run lọ́mọ yé ìgbà tí mo lọ ru àmà fún ìyá mi, tí mo lọ ru yẹn. Kódà mo di sàmà rí tí ìfẹ́ kí wọ́n rí lérí mi mọ́, ìwà kò sínú àpò, ìwà lọ rù lálẹ́.
من قتل نفسا متعمدا
Ànábì Musa wá mọ,
فجزاؤه جهنم.
Ànábì Musa mọ kòkò, ó sì sún, ó sì wá kó kalẹ̀, yóò kó lọ́dọ̀ Ọlọ́run, yóò kó kòkò lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni ó rí kòkò mọ́. Bẹ́ẹ̀ ni ó sún. Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ Ọlọ́run yín kókòkò lọ ọmọ kalẹ̀.
Ara wa ní kí ràkúnmí kan máa bọ̀, báṣu báṣu báṣu, ó tẹ gbogbo kòkò nìfọ́.
Yé òun bọ̀ ń tiẹ̀. Ọfọ́ gbogbo ẹ̀ yẹ́yẹ́.
Ànábì Musa tó gbé idà tó bẹ́ẹ̀,
Bẹ́ẹ̀ ni ó yọ idà. Ọ̀pá ràkúnmí.
iṣẹ́ tọ́lọ́run ní kí n ṣe tí mo ṣe tí n lọ́ọ̀ gbé fọlọ́run.
Tọ́lọ́run fẹ́ wo kòkò mi.
Ó wá padà dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní Ànábì Musa, kòkò tí mo ní ọmọ dà,
Kòkó kò gbé kòkò wá ni.
ó gbé kòkò wá. Ó ní bẹ́ẹ̀ ni mo ti ma kòkò ọ̀hún dáǹkà bí ìṣẹ́jú 10 sísìn tí ń bọ̀, ràkúnmí kan bá dé ló bá fọ́ gbogbo kòkò náà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni kò farabalẹ̀ ọfọ́ gbogbo kòkò.
Ọlọ́run ní kíni wọ́n náà wá ṣe pẹ̀lú ràkúnmí náà? Ah, ó ní mo pa á nì. Ọlọ́run ní bó ti bínú ní bẹ́mi náà ti bínú bẹ́yẹn bá pààyàn.
من قتل نفسا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا أليما.
Náà àwọn kàbá ìrí ẹsẹ̀
Bẹ́ẹ̀ ni ká pààyàn ń bẹ̀.
náà ní ká ṣe sì náà,
Yéè sìná ká ṣe é.
iṣẹ́ gbogbo kálukú ni.
Iṣẹ́ ni.
Bàbá ò rí ọmọ rẹ̀ ká lọ́wọ́ torí pé bàbá náà ń ṣe, ẹ̀gbọ́n rábúrò ká lọ́wọ́ torí pé ẹ̀gbọ́n náà ń ṣe, ìyá ò rí sọ fọ́mọ rẹ̀ pé o gbọ́dọ̀ ṣàgbèrè mọ́, ìyá náà ń ṣe,
Rárá, ọmọ náà rí bàbá. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Láàrin àfáà sọmọ kéwú.
àfọ́ ò rí ọmọ kéwú ká lọ́wọ́ kó
Kálukú ń pàdé.
bíi pé àní lọ jábọ̀ fọlọ́hun, bíi pọ́lọ́hun ò ní bí wá.
La ilaha illallah. Bẹ́ẹ̀ ni tá a ṣe.
Asáníyàtù asáníyàtù wàzáni.
Wàsá ní.
فاجلدوا كل واحد منهما 100 جلدة.
Ọlọ́run ní oníṣìná lóbìnrin.
الزانية والزاني فاجلدوا كل واحد منهما 100
Látọ̀dọ̀ obìnrin lọ́lọ́run ti gbé.
الزانية
Oníṣìnà lóbìnrin
Alágbèrè lóbìnrin.
والزاني
àti oníṣìnà lọ́kùnrin.
Bẹ́ẹ̀ ni.
فاجلدوا كل واحد منهما 100 جلدة.
Mi
Ọlọ́run ní tẹ́ ọwọ́ yín bá tẹ̀ wọ́n, tẹ́ gbá wọn mú, ẹnẹ́ nìkọ̀ọ̀kan wọn ní ọgọọgọ́rùn-ún bílálà,
tẹ́ ẹ bá gbá wọn mú láwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni 100 blala ní ẹ̀nà wọn.
ẹnà wọn ní ọgọọgọ́rùn-ún bílálà.
Àtọkùnrin àtobìnrin wọn.
Ẹ wá pe gbogbo àwọn mùsùlùmí kí wọ́n ó pé síbi tí ẹ ti nà wọ́n, níbi tí ẹ ti ṣèdájọ́ òun, kí wọ́n ó pé síbẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹ pè wọ́n lé wọn lérí. Tẹ́sì ṣèdájọ́ ọ̀hún.
Náà lọ́wọ́ á di gbajúmọ̀ nísìnyí.
Bẹ́ẹ̀ ni nísìná.
Ọba jòkó níta, ó rí àwọn ọmọ gbogbo wọn, wọ́n máa tẹ̀ lóbìnrin kí ni, wọ́n máa tẹ̀ lóbìnrin kí.
Bẹ́ẹ̀ ni kéékèèké. Wọ́n fọwọ́ kọ́ra wọn lọ́rùn.
Àwọn míì wọ́n fọ́ kọ́ra wọn lọ́rùn kọjá wájú yín.
Àwọn aṣọ káṣọ.
Tí wọ́n ń gba aṣọ tí wọ́n sì wọ̀ ní ọ̀dà yìí, kí làwa wá rí wí?
Bẹ́ẹ̀ ni kí láwàá sọ?
Àárín nǹkan kan wí, á máa wò wọ́n náà ni.
Wọn nígbà ló mú wá, ta nígbà bú.
Ọlọ́run ní fájìlì ìlú kúlà wá.
فاجلدوا كل واحد منهما 100 جلدة.
Ẹ sì pé gbogbo àwọn mùsùlùmí ẹni wọ́n wá jẹ́rìí sí i.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe sẹ̀ríà.
Àmọ́ nígbà tọ́lọ́wọ́ sọ̀rọ̀ tí ó lè obìnrin ní jẹ́ kí ọkùnrin ó rí ṣìnà ṣe lára àwọn.
Bẹ́ẹ̀ ni àtọ́dọ́ obìnrin ní sinna náà,
Tí obìnrin bá kọ̀, tí ó bá gbà, ọkùnrin ò lágbára kankan lérí obìnrin. Lọ́lọ́run fi gbé láti rí obìnrin.
obìnrin níbi tí sinna náà.
Àmọ́ nígbà tó di tí ó lè,
السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما نكلا من الله.
nígbà tó di tí ó lè lọ́dọ̀ ọkùnrin lọ́lọ́run ti gbé. Agbára tá a fi jalè ọkùnrin lọ́lọ́run bùn, kò bùn obìnrin.
Bẹ́ẹ̀ ni ká jalè àwọn ọkùnrin ní.
Suratul A'raf àbí mẹ́.
Ọlọ́run ní olè lọ́kùnrin àti olè lóbìnrin.
جزاء بما كسبا نكالا من الله.
Ọlọ́run ní olè lọ́kùnrin, olè lóbìnrin.
Ta fún ìmáàmù ilé ọba.
Ẹ bá gbá wọn.
السارق والسارقة
Ìwọ tó ń jalè kékeré olè ni ọ́,
Olè ní ọ́, olè kékeré òun ni.
ẹjọ́ olè náà wọ́n dá fún ọ. Ìwọ tó jà yí tó pọ̀, olè ni ọ́, ẹjọ́ olè náà lọ́lọ́wọ́ dá fún ọ.
فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله.
Ọlọ́run tọwọ́ yín bá wá tẹ̀ wọ́n, tẹ́ gbá olè mú, asáríkù wàsáríkàtù fákítàwù ẹ̀ẹ́dìyàhùnmá,
Ẹ bá gbá àwọn méjèèjì mú.
والسارق والسارقة
ẹ gé àwọn méjèèjì lọ́wọ́.
Ọwọ́ wọn ni ẹ gé.
فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله.
Ẹ̀san nǹkan tí wọ́n ṣe ń sẹ́nu ni, ó sì jẹ́ ìyà látọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni kó jẹ́ ìyà fún wọn.
Tọ́ olè náà là ń jà nísìnyí.
Àtolè kékeré àtolè ńlá.
A sì ń pé Ramadan ó yọ ẹsẹ̀ lára wa, à ń sì ń wí, à ń wí ní,
Yọ̀yọ̀ à ń wí. Àkọ́kọ́ Ramadana àforíjì ni.
à ń wí ní.
À ń wí, à ń wí.
Ṣé ẹni tí wọ́n ń jalè tọ́lọ̀ ńlá gbọ́dọ̀ jalè, ẹ gbọ́dọ̀ débẹ̀? Sẹ́ni tí wọ́n ń débẹ̀, àwẹ̀ ó yọ ẹsẹ̀ lára tiẹ̀ náà ni.
Ǹjẹ́ àwọn ọlọ́wọ́n bọ́ fún ọmọ?
Ṣé àwẹ̀ ó wá yọ ẹsẹ̀ lára tiẹ̀ náà?
Ẹjá béèrè lọ́wọ́ ara wa.
Wọ́n náà máa bíra rẹ, máa fúnra rẹ lésì.
Rò ó lọ.
Àtẹnitọ́ jalè ńlá, àtẹnitọ́ fi báírò jalè,
Bẹ́ẹ̀ ni àwọn oníbáírò kan bẹ.
tí wọ́n fi báírò jalè, àti àwọn
Bí à ń rí jò jò.
Tí wọ́n ń fèjò jalè.
tí wọ́n àti àwọn ẹ̀ wọ́n tún fi jù jalè.
Wọ́n tún fèjò jalè.
Ọ̀bọ náà ń jalè.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها ثم إلى ربكم ترجعون.
Àtẹni tó lọ káyàn mọ́lé,
Bẹ́ẹ̀ ni
tọ́lọ̀ ká mọ́lé, tó tún yọ̀bọ̀n sí, la ilaha illallah.
tọ́yọ̀gbọ́n ni. Mo ń tí ń bẹ lọ́wọ́ rẹ wá.
Ẹ wo àwọn olè sí i, Wọ́n sì gbébọn wá bá wọn lé.
Bẹ́ẹ̀ ni bim.
Wọ́n á pé tọ̀ máa lọ kó owó tó bá tẹ̀ ń kalẹ̀ kò wọ́ tánu yóò pa àwọn àlejò táwọn wá bá ọ ní.
Bẹ́ẹ̀ ni àwọn onílé ni àwọn onílé
Ẹ̀yin ta ni? Àwọn adigunjalè làwọn wá kí ọ.
wa tó wí lẹ́nu.
من عمل صالحا فلنفسه
Ebi olè tijọ́, ebi olè tijọ́ òun bàtà wà ń bẹ kéékèèké.
ومن أساء فعليها ثم إلى ربكم ترجعون.
Tó bá wọlé, bọ́bá bá kì í tó wọlé, táwọn olè sì ní ó lè yóò sì tún bẹ́ kì í síta.
Bẹ́ẹ̀ ni olè ti jọ́ òun nu. Olè ti jọ́ òun nu. Ẹni ó dákọ̀ olè àtẹni ó sàgbákò.
Tọ̀ àti ẹni tọ́lọ̀ jalè tọ́lọ̀ káyàmẹ́lé àtàwọn tí wọ́n fi báyìí rò kó owó
Àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni
tọ́lọ̀ ń sì mọ̀ wọ́n, táwọn náà dára wọn mà.
táwọn náà sì dára wọn mọ̀. Bẹ́ẹ̀ ni bàbá.
Bá lóòjọ́ àkìámà ó lè kan náà lọ́lọ́wọ́ ó pè wọ́n.
Aláwù.
السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله.
Nínú àwọn kàbáyìrí ẹ̀ṣẹ̀ òun ni ká fojúlẹ̀ purọ́ máa yàn.
Bẹ́ẹ̀ ni lòun náà wà.
La ilaha illallah.
Kákúrọ́ mọ́ ká
Ká fojúlẹ̀ ìjẹ́rìí irọ́.
Shahadatu zur. Shahadatu zur.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́rìí èké.
Ẹ̀yìn àwọn ṣe bẹ́ẹ̀ ni lọ́mú yìí báyìí wá wọ́n jẹ́rìí rẹ̀ máa ń so wọ́n jẹ́rìí rẹ̀.
Inshallah ó rí wa wà jẹ́lẹ́rìí fún ọ.
Inú kàbáyìrí ẹ̀ṣẹ̀ tó tóbi iná ni ẹ̀rí tó lọ jẹ́hùn nínú kàbáyìrí ẹ̀ṣẹ̀ ni. Ṣé o tó wá lọ jẹ́rìí irọ́ tó sì mọ̀ pé irọ́ náà lọ ń pa, o sì mọ̀ pé irọ́ náà ni ẹni tí tó lọ jẹ́rìí ń rò.
Ó ti wà mẹ́.
Ṣé ààwẹ̀ ọ̀wà fọ ara tiẹ̀ mọ́? Ààwẹ̀ ọ̀wà yóò wá jẹ́ ẹni tí ó fọ̀ ọ́ mọ́?
Ká béèrè
Ẹ jẹ́ àfiyèsí ń tà ń ṣe
táà jáwọ́ kó ń díẹ̀.
nínú kàbáyìrí ẹ̀ṣẹ̀ náà nu ká bá yàn jẹ́,
Bẹ́ẹ̀ ni ká bọ ọ̀rọ̀ ẹnu kẹ́ fi ba tèèyàn jẹ́.
ká fọ̀rọ̀ ẹnu bà yàn jẹ́.
Ah! N tí ò ṣe
Gbogbo orú àwọn eléyìí Ọlọ́run ọ̀fẹ́. Èyí ò sì ní máa ṣe irú àwọn eléyìí kó rí ojú rí Ọlọ́run, kó bá ojú rí Ọlọ́run pàdé.
kò ní rí bọ̀rọ̀.
Kò sí nǹkan tá à ń wá, ojú rí Ọlọ́run là ń wá.
Ìyọ́nú Ọlọ́run náà là ń wá.
Kọ́lọ́run ó yọ́nú sí wa, kó yọ́nú sí iṣẹ́ wa, kó yọ́nú sí ìwà wa, kó yọ́nú sí ọ̀rọ̀ wa, kó yọ́nú sí àníyàn wa, n tá à ń béèrè lọ́dọ̀ Ọlọ́run.
Àníyàn wa ń tà ń béèrè náà nù.
Ẹni tó bá sì wá rí báyìí ní ààwẹ̀ Ramadana ni ó máa pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́.
Yọ́ máa pẹ́ ẹsẹ̀ rẹ̀ rẹ́.
Nǹkan tó ń bá bọ̀ tẹ́lẹ̀ káwé ó tó dé, ìgbà táwẹ̀ wá dé
Kó gbé jùlẹ̀.
Tó dé yìí, Ọlọ́run mi ò.
wá ní Ọlọ́run, gbogbo èyí tí ń bá bọ̀ yìí, mo yọwọ́ yọsẹ̀ kúrò ń bẹ̀ pátápátá,
Bẹ́ẹ̀ ni tipẹ́tipẹ́ yìí. Mo jáwọ́, mo jáwọ́, mo jẹ́ ẹsẹ̀ lẹ̀.
feríjì mi Ọlọ́run.
Tó dé díẹ̀ mọ́.
Ọlọ́run wà feríjì. Àmọ́ ká máa kìnnì kan wà lámì yóò ṣe rú wà láàmà fa aláàbí
Bàbá àlú
الذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله واستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
fàfàrú ní dùnú bìí. Ọlọ́run àwọn kan bẹ ìdábà lù fa ìṣàtà ní.
الذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله
Àwọn tí wọ́n bá ṣe iṣẹ́, tí wọ́n ṣe iṣẹ́ tí ò dáa, tí wọ́n hùwà bàjẹ́ kan, tí wọ́n bá ti ń hùwà bàjẹ́ nì, àbí wọ́n ṣe àbòsí kún eré ara wọn,
Bẹ́ẹ̀ ni tí wọ́n ṣe iṣẹ́. Àwọn wà bàjẹ́. Àwọn zọ́là mú àmbúsàhùn.
ذكروا الله
lẹ́sẹ̀ kan náà ni wọ́n rántí Ọlọ́run,
واستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله
wọ́n sì tọrọ dárí ẹ̀ṣẹ̀ nídìí ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n ṣẹ̀. Kò sẹ́nìkan tí ìfèrí ẹ̀ṣẹ̀ jìn ní àfọlọ́hun.
ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
Kò sẹ́ni ó lè fèrí ẹ̀ṣẹ̀ jìn yàn àfọlọ́hun Tó dá yàn. Àmín ya Allah.
ربنا يتقبل منكم صيامكم
Àmín, àmín, àmín.
Àmín, àmín.
Allahumma àmín.
وسجودكم
Àmín, àmín.
Amina.
ودعواتكم.
Jazakumullahu khairan.
Amina.
Jazakumullahu khairan. Walam yusirru ala ma fa'alu. Alladhina idha fa'alu
الذين إذا فعلوا فاحشة
tẹ́ bá ṣe
أو ظلموا أنفسهم ذكروا الله
àbí wọ́n ṣàbòsí bí rí ara wọn, wọ́n sì rántí Ọlọ́run.
Wọ́n sábò sí bẹ́ẹ̀ ara wọn. Ọlọ́run o, Ọlọ́run o.
Bí wọ́n bá ti rántí Ọlọ́run, fastaghfaru li dhunubihim, wọ́n tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀.
ومن يغفر الذنوب إلا الله
Ọ̀sẹ́ni tí fẹ́rí ní àfọlọ́run.
Ọlọ́run náà ni.
ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
Ibi tí ń lọnu walam yusirru ala ma fa'alu.
ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
Wọn ò ní fẹsẹ̀ rinlẹ̀, wọn ò ní fẹsẹ̀ rinlẹ̀ lérí ìbàjẹ́ tí wọ́n ń ṣe, wọn ò ní fẹsẹ̀ rinlẹ̀ lérí ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣẹ̀. Àwa ń ṣẹ̀ lọ́hùn, a sì fẹsẹ̀ rinlẹ̀ lérí ẹ̀ṣẹ̀.
Lérí ẹ̀ṣẹ̀ wa tá a ṣẹ̀, a tún wa mọ̀ yọ̀kọ̀rá mẹ́.
Áá, ẹ méjì á fẹsẹ̀ rinlẹ̀ mọ́.
Àwa máa dunnú lérí ẹ̀ṣẹ̀.
Ọlọ́run ní ẹni tó bá fẹsẹ̀ rinlẹ̀ ẹni, òun ò ní fẹ́rí jìn.
Onírà foríjì mi Ọlọ́run.
Àmọ́ gbogbo ẹni tí ó bá fẹsẹ̀ rinlẹ̀ lérí ẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀ tó sì túbá, Ọlọ́run fẹ́rí jìn. Ọlọ́run sà fẹ́rí jìn wá.
آمين.
Àmín.
Abẹ́ Ọlọ́run, àfọlá kúdúrà rẹ bẹ̀ ọ́, àfọlá ìrádà rẹ bẹ̀ ọ́, àforíjìn rẹ náà ló kù báyìí.
Àmín. Àmín.
Ta ni ọ̀sẹ́ lọ́hùn nù wa yìí?
Bẹ́ẹ̀ ni,
Kọ́ ẹni kó dìde kó nawọ́ pé èmi ọ̀sẹ́ lọ́hùn rí.
ìṣẹ́ lọ́hùn rí nínú wa yìí.
Kò sí. Kọ́lọ́hún foríjìn wá ni.
Tọ́.
Ọlọ́run sá ṣàforíjìn fún wa.
Àmín.
Allahumma ighfir lana ma qaddamna wa ma akharna wa ma asrarna wa ma a'lanna wa ma anta a'lam bihi minna. Anta al-muqaddimu wa anta al-muakhiru wa anta ala kulli shay'in qadir.
Àmín. Àmín. Àmín.
Amin. Wa bil ijabati jadir.
Àmín.
Wa la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim.
Àmín. Wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín.
Kúrò rẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Alhaji Mustapha Akabi,
Bẹ́ẹ̀ ni justice
èèyàn dáadáa ni.
ọmọlúwàbí.
Kò sí nǹkan kan tó dè mí rẹ̀ pọ̀ rí níjọ́ tá à ń ti ń bẹ̀.
Allah.
A máa lọ bí wòlímọ̀ ọmọ àwọn ọmọ rẹ̀. Mo wá gbọ́ gbólóhùn kan lẹ́nu rẹ̀.
Nígbà kan.
Látìgbà náà lèmi ti mọ̀ pé èèyàn dáadáa ni.
Ẹni rí ni.
Ó ní àwọn ọmọ àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí, òun gan náà ló ń kọ́ wọn lálùkùránì fúnra ara àwọn.
Tọ́. Allah. Ẹwùsẹ́ lálá.
Kílù rẹ̀ ó tún máa wá ráyè kọ́yàn ní Àlùkùránì. Àwọn àfáà wọ́n fi ìmọ̀ hanra wọn.
Láàrin wọn.
Àwọn kan ní ìmọ̀ ẹ̀sìn ti ànábì Dáúdà ó pọ̀ ju ẹ̀sìn ti ànábì Suleimana lọ. Àwọn kan ní ẹ̀sìn ti ànábì Suleimana ó pọ̀ ju ti ànábì Dáúdà lọ. Wọ́n wá ń gbé síra wọn. Wọ́n á ní bẹ́ẹ̀ ni irú ntọ́lọ́ ń kó ti ànábì Suleimana bọ́ bá kó ti ànábì Dáúdà, ànábì Dáúdà ò ní rójú páǹsì lọ́hùn.
Allah.
Ọlọ́run kó nǹkan ti irú àwọn eléyìí ń tọ́ pọ̀. Èsì tó ráyè ṣètò lọ́hùn. Ọlọ́mọṣà kẹ́ ẹ, ọlọ́mọṣà gẹ̀ ẹ́, ọlọ́mọṣà yọ́nú sí i, Ọlọ́run gbàbọ́ rẹ̀, Ọlọ́run sì kún sinmi fún un.
Àmín. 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 Àmín.
Ọ̀là kúlẹ̀ húwọ́lá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àbí Ọlọ́run bàbá ọba àlọ́rin àlọ́ yàbọ̀ yín, Ọlọ́run jẹ́ ọmọ dáa.
آمين.
Ẹ bá ń bẹ nínú ilé kẹ́ máa bẹ pẹ̀lú ìsọ Ọlọ́run.
آمين.
Ẹ bá ń bẹ ládùúgbò kẹ́ máa bẹ pẹ̀lú ìsọ Ọlọ́run.
آمين.
Ẹ bá ń bẹ nínú ìlú kẹ́ máa bẹ pẹ̀lú ìsọ Ọlọ́run.
آمين. آمين.
Ọ̀là kúlẹ̀ húwọ́lá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
آمين.
Salamun ala al-mursalina. Walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim.
Lakadijakun ìlàfi ẹ̀kúnrẹ́rẹ́ àláfíà ara tọ́ nara tán. Ọlọ́run bá wa ṣe fún bàbá ìmáàmù wa ilé àga Aláwìyé àgbáyé. Mọ́jà fàwọ́ sísọ láéláéláéláé, mọ́jà yóò sí àfọ àwa gbọ́ láéláéláé. Ọlá nàbí wa Muhammad. Lakadijakun ìlàfi. Bisimilahi Rahman rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizu ما أنتم عريض عليكم بالمؤمنين الرؤوف الرحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي المصطفى.
Your permission.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run àti orí ẹjẹ́ tán rẹ̀ kó máa bá gbogbo agbé lọ títí láéláé. Àmín.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illa Allah. Ashhadu an la ilaha illa Allah. Ashhadu anna Muhammadan Rasulullah. Ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salat. Hayya ala salat. Hayya ala al-falah. Hayya ala al-falah. Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah. La ilaha illallah. Sayyidina Muhammadu Rasulullah alayhi salamullah.
الحمد لله الذي أنعم ومن على المسلمين بهذا الشهر الكريم الذي فيه تقبل الأعمال وتصلح الأحوال وتفتح الجنان وتغلق أبواب النيران وتطهر الأبدان بكثرة تلاوة القرآن.
Ọlọ́run ọba tí ó ṣe ìdẹ̀ra tó pọ̀ àti oore tó pọ̀ fún àwa mùsùlùmí pẹ̀lú pé fún wa ní oṣù àpọ́nlé yìí, oṣù tó já sí pé nínú ẹ̀ Ọlọ́run ti ṣetán láti gba gbogbo iṣẹ́ wa. Ànábì lọ́lọ́run ó sọ̀kalẹ̀ sí sánmà àkọ́kọ́, yóò mọ̀ wá pé ta ni ó béèrè nǹkan lọ́wọ́ mi kí n fún un, ta ni ó pè mí Ọlọ́run ọba kí n dá a lóhùn. Nínú oṣù náà lẹ̀kùn àlìjánà àti sí gbogbo ẹ̀ kalẹ̀, gbogbo tí jẹ́ lẹ̀kùn náà àti tì í pa, gbogbo ara mùsùlùmí àti fọ̀ ọ́ mọ́ pẹ̀lú Alukùránì kíké, òǹkàlùkù ti di ẹni tó mọ́ kàngakànga.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، شهادة تنشرح بها الصدور. وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين.
À ń jẹ́rìí ipe kò sí ọba kan àyàfi Ọlọ́run, ọ̀kan ṣoṣo ni o, kò sí orogún fún un. Ìjẹ́rìí wa yìí, Ọlọ́run bá wa fi sípayá agbáyà ẹnìkọ̀ọ̀kan wa, bá wa fi pa ìbànújẹ́ ẹnìkọ̀ọ̀kan wa rẹ́, bá wa fi pa gbogbo tí jẹ́ ròkèròkò nígbà yà wa, bá wa fi pa á rẹ́. A tún jẹ́rìí pé àtisíwájú wa Ànábì wa Muhammad, ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ànábì tó já sí wípé ní òun ló mú ìkẹ́ àti ọlà àtàánú yìí wá bá wa. Ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́tàn rẹ̀ kó máa bá síwájú wa Muhammad, kó máa bá àwọn aráalé rẹ̀, kó máa bá àwọn sàábé rẹ̀ àti gbogbo ẹni ó bá tẹ̀lé tànábì náà pátápátá.
يقول الحق تبارك وتعالى مخاطبا نبيه الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا.
Ẹ rínú Ramadana tá a wà yìí, oṣù kan ní tó kún fún àwọn mọ́ni gbàgbé ìṣẹ̀lẹ̀ eríṣiríṣi tó ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad, tó ṣẹlẹ̀ sáwọn sàábì Ànábì wa Muhammad, tó mú Ọlọ́run ọba sọ àyà yìí kalẹ̀ láti fi sẹ̀san fún ànábì lórí wàhálà àti fìtínà tá ànábì rí, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn kèfèrí nílùú Mọ́kà tó fi wá ṣe ìjìra kúrò níbẹ̀. Wọ́n ń pa wọ́n, wọ́n ń nà wọ́n, wọ́n fìtínà wọn, wọ́n wàhálà wọn, wọ́n fi wá kúrò, wọ́n fi bọ́ sí Madina. Wọn ò tún dáwọ́ dúró, wọ́n bẹ̀rẹ̀ sí máa wàhálà wọn, wọ́n fi wọ́n bá àwọn kèfèrí, wọ́n bá wọn jà, ìjà nínú àwẹ̀, wàhálà nínú àwẹ̀, fìtínà nínú àwẹ̀. Ọlọ́run wá rí i pé ìwọ ànábì Muhammad ó gbìyànjú, wàhálà rẹ̀ yìí pọ̀, dájúdájú wọn Ọlọ́run òun ti ṣe ìṣẹ́gun fún rẹ̀ ànábì, òun ṣínà fún ọ, òun sì ṣẹ́gun fún ọ tó fojú hàn pérégedé. Òun náà ní láti wọ̀lú Mọ́kà tó yẹ pé wọ́n ti lé ọ kúrò ńbẹ̀ fún ọdún 8. Ìwọ ànábì tó wá padà síbẹ̀, Ọlọ́run látara wàhálà rẹ̀ yìí a ṣe fún ọ láti forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ọ́, ẹ̀ṣẹ̀ tó o ti ṣẹ̀ síwájú látòní lọ àparẹ́ fún ọ, òmíì tó tún ṣẹ̀ tó o ti ṣẹ̀ àparẹ́ fún àforíjìn rẹ̀ ànábì Muhammad. Bákan náà, èyí tí ó jásí pé ní ọ̀sẹ̀ sẹ́yìn àti ọ̀sẹ̀ síwájú, àwọn Ọlọ́run ọba ti parẹ́ fún ọ, àtúnwá fi ọ̀nà màrí ànábì àti gbogbo àwọn tó tẹ̀lé ọ ní ojú ọ̀nà tọ́tọ́ pọ̀n ọ́. Àrànṣe àwọn Ọlọ́run ọba ìsì ń bẹ pẹ̀lú rẹ ní àrànṣe tó tóbi tí ò ní padà rẹ padà lẹ́yìn rẹ láéláé.
أيها الإخوة المؤمنون، كلما أقبل شهر رمضان توافدت ذكريات الإيمان ومواقيت انتصار الإسلام. ففي ليلة من لياليه الخالدة، بينما الرسول عليه الصلاة والسلام يتعبد وحيدا في غار حراء، نزل عليه جبريل الأمين في هذا الشهر بالوحي الأول من السماء من رب العالمين، يقول له: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
Nínú Ramadana tí a wà yìí, nínú àwẹ̀ tá a wà yìí, táwẹ̀ náà bá ti dé, ó máa rán wa létí àwọn mọ́ni gbàgbé ìṣẹ̀lẹ̀ tó pọ̀ jantirẹrẹ tó ṣẹlẹ̀ nínú Ramadan, tó já sí pé náà ló mú Ramadan yìí, ló mú un tóbi, ló mú un níyì. Àwọn ìṣẹ̀lẹ̀ yìí náà kankan tó ṣẹlẹ̀ nínú àwọn ìmánì tó fi hàn bí àwọn ẹni jọ̀hún bí wọ́n ṣe ní ìmánì sí. Then ó sì tó fi hàn àwọn àránṣẹ́ tọ́lọ́run ṣe fún ànábì Muhammad, pàápàá jùlọ nínú oṣù yìí, nínú àwọn eríṣiríṣi ìṣẹ́gun tọ́lọ́run ṣe fún ànábì Muhammad. Ẹ já sọ díẹ̀ níbẹ̀ nínú oṣù tá a wà yìí, nínú àwọn mọ́ni gbàgbé ìṣẹ̀lẹ̀ lọ́kàn nínú àwọn òru oṣù tá a wà yìí, Ànábì wa Muhammad a máa lọ gáàrò Ìrà, nínú gògó Ìrà a máa lọ bẹ̀ lọ jọ́sìn fọlọ́run. Wa lọ lóru kan nínú òru inú àwẹ̀, nínú oṣù Ramadan táwa ń bẹ̀ yìí, láti lọ jọ́sìn fún Ọlọ́run ọba.
قبل النبوة.
Ó nìkan ló wà ń bẹ̀, ó sì wà ń bẹ̀ ní Jìbìrìlù sọ̀kalẹ̀ wá bá ànábì. Jìbìrìlù sọ̀kalẹ̀ wá bá ànábì, ló wá sọ fún Ànábì wa Muhammad. Ó mú wáàyí àkọ́kọ́ wá fún Ànábì wa Muhammad, ó mú iṣẹ́ àkọ́kọ́ wá fún Ànábì wa Muhammad. Ìjọ náà lànábì di òjíṣẹ́ Ọlọ́run ọba, lọ́lọ́run rán níṣẹ́, ló gbé dìde. Kí ni Jìbìrìlù ń sọ fún ìgbé ní ìrẹ́ ànábì, Ọlọ́run rán ọ sí gbogbo ayé, ìrẹ́ ànábì, àmọ́ ekra ká ká pẹ̀lú orúkọ Ọlọ́run. Ànábì ní ìmọ̀ tí ń kà, kí ni kà, ìmọ̀ kà, ó ní máa kà á sẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run. Ànábì náà bá bẹ̀rẹ̀ sí kà, ń kà tẹ̀lé Jìbìrìlù, máa kà pẹ̀lú orúkọ Ọlọ́run ọba tó dẹ̀dá ọ̀dọ́ mi ènìyàn láti bí ẹ̀jẹ̀ kíkì, máa kà sẹ́ Ọlọ́run ọba rẹ ní fi tóbi jù, ọba tó jásí pé ní ó fi màmá gègé, ọba tó jásí pé ní òun ní fi mọ́mọ èèyàn ohun tí ọmọ tẹ́lẹ̀, Ọlọ́run náà ní fi mọ́mọ èèyàn. Ó wá nu ànábì ní gbogbo àwọn gbólóhùn wọ̀nyí. Ànábì wa di òjíṣẹ́ Ọlọ́run nínú oṣù, nínú òru kan nínú oṣù Ramadan yìí ló ṣẹlẹ̀ sí ànábì Muhammad.
وفي 17 منه أعز الله المسلمين بالنصر في غزوة بدر يوم الفرقان، يوم التقى الجمعان، يوم فرق الله فيه بين الحق والباطل، فنصر الحق على قلة أنصاره وخذل الباطل رغم كثرة أعوانه.
Nínú oṣù tá a wà ń bẹ̀ yìí, nígbà tó di 17 nínú oṣù náà, inú ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ sí ànábì Muhammad àtàwọn sàábì ànábì, òun náà ni àrànṣe tó ṣẹlẹ̀ sí ànábì nínú ogun Badar. Nínú oṣù yìí ló ṣẹlẹ̀ nígbà tó di 17, oṣù tó já sí wípé ní nínú ẹ̀ lọ́lọ́run ya irọ́ àti òdodo, oṣù tó já sí pé ní àwọn ìjọ méjì pàdé, ìjọ mùsùlùmí àti ìjọ àwọn kèfèrí. Ẹ wá wòjọ àwọn mùsùlùmí, wọn ò ju 313 lọ. Àwọn ìjọ kèfèrí wọn èyí ṣe 1,000, wọn èyí ṣe méjì, kódà wọn èyí ṣe mẹ́ta. Ọlọ́run wá fi àwọn mùsùlùmí, ó fi wọn gborí débi wípé ní Ọlọ́run rán àwọn màláíkà tí wọ́n sọ̀kalẹ̀, tí wọ́n dájú kọ àwọn kèfèrí, tí wọ́n bá ti gbá wọn lẹ́gọ̀ọ́ orí wọn ó sì fò sọnù. Ẹ̀rí Ọlọ́run wá sàrànṣẹ́ fún Ànábì wa Muhammad àti àwọn mùsùlùmí pẹ̀lú wípé ní òǹkà àwọn mùsùlùmí níjọ́ náà wọ́n ju kékeré lọ, òǹkà àwọn kèfèrí sì lọ jantirẹrẹ. Síbẹ̀síbẹ̀ àrànṣe Ọlọ́run bá nàbí, àrànṣe Ọlọ́run bá àwọn mùsùlùmí, ó bá àwọn sàábé, ó bá àwọn mùsùlùmí nínú oṣù yìí náà ni àràǹtọ́lọ̀ ṣe nínú oṣù yìí tó tóbi nù ni.
وفي 21 من رمضان في السنة الثامنة من الهجرة من الله على المسلمين بالفتح الأكبر، فتح مكة.
Nínú ìṣẹ̀lẹ̀ tó tún tóbi jù, tó tóbi tó tóbi tọ́lọ́run ṣe fún mùsùlùmí nínú oṣù tá a wà ń bẹ̀ yìí, tọ́lọ́run ṣe fún Ànábì wa Muhammad, Òun náà nígbà tó di tóṣù yìí di 21 nínú Ramadana ní ọdún kẹjọ tá ànábì ṣe ìjírá tó kù ní Maka, tó di ọdún mẹ́jọ tó dé bọ́ sí Madina, ilé Ọlọ́run bá sí Maka padà fún tá ànábì ti ń jẹ̀rán títí ń lálàá, báwo lòun ó sì dé Maka, báwo lòun ó sì padà síbẹ̀. Ọlọ́run wá sí fún ní ọdún kẹjọ lọ́jọ́ 21 nínú oṣù Ramadana lọ́lọ́run ṣe ìṣígun náà fún, lọ́lọ́run ṣe ìṣípayá náà fún ànábì Muhammad ní ìyí tó tóbi jù tọ́já sí pé ní ọ̀rọ̀ nípa rẹ̀ ń bọ̀ wá.
يقول الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Ọba tó dá wa sọ báyìí,
نفعني الله وإياكم بالقرآن العظيم ورفع الله عنا غضبه ومقته.
ọba tó dá wa sọ báyìí, ó pè yín tẹ́ ẹgbẹ́ Ọlọ́run ọba gbọ́, ẹ páyọ Ọlọ́run, ọ̀rọ̀ dáadáa dọwọ́ yín ẹ máa sọ. Látara rẹ̀ Ọlọ́run tún àwọn ẹ̀ṣẹ̀ yín ṣe tí ó bá dáa, yóò forí àwọn ẹ̀ṣẹ̀ yín jìn yín. Gbogbo ẹni bá tẹ̀lé tọ́lọ́run tó tẹ̀lé tànàbì, pàápàá jùlọ ó ti jèrè lérè jẹ́ tí ó tóbi. Ọlọ́run ọba ò àbíọ́ pẹ̀lú Al-Qur'ani gbé wa ga, ṣe ń tà ń fẹ́ fún wa, pa ìbínú rẹ rẹ́, mọ́jà àrí ìbínú rẹ, mọ́jà àríjà rẹ, ìwọ Ọlọ́run ọba. Àmín.
الحمد لله والشكر لله. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أيها المستمعون الكرام، أحباب المصطفى، وهكذا في السنة الثامنة خرج رسول الله صلى الله عليه وسلم في 10,000 مقاتل من المدينة إلى مكة المكرمة، وما هي إلا ساعات من اليوم 21 من شهر رمضان فتح الله فتحا مبينا لمحمد وصحابه صلوات الله عليهم أجمعين. ويدخل المصطفى البيت الحرام فائزا منتصرا ليطهره من الأصنام، وهو يقول: جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
A dúpẹ́ fún Ọlọ́run, a sì ẹ̀yìn fún Ọlọ́run, a jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, a sì jẹ́rìí pé Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ní òjíṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ́tí gbọ́ kútúbà wa lọ́sàn-án yìí, ẹ̀yin ẹni àpọ́nlé, ẹ̀yin olólùfẹ́ Ànábì wa Muhammad, nípa ọ̀rọ̀ Fatihu Makka, bá ànábì ṣe padà sí Makka, tọ́lọ̀ ń sí Makka padà fún ànábì lẹ́yìn ọdún 8 tá ànábì sá kúrò níbẹ̀, táwọn kèfèrí lé kúrò níbi àtàwọn sàábé pẹ̀lú wàhálà, pẹ̀lú fìtínà, ànábì wá padà sí ọbọ̀ sí Madina. Ànábì ń bẹ ní Madina ń jíṣẹ́ Ọlọ́run ọba, ànábì ò jẹ́ ọ̀rẹ́ òun. Gẹ́gẹ́ bá a ti sọ lẹ́ẹ̀kan, ńlá làbò ní ó sì lọ Mọ́kà, ìlú rẹ̀ ní ìlú tí wọ́n bí sínú, ó sì ń jẹ̀ náà bí ó sì padà síbẹ̀. Pàápàá jùlọ ilé Ọlọ́run tó wà ń bẹ̀, táwọn kèfèrí tí wọ́n ti kó ẹbọ, tí wọ́n ti kó òòṣà, tí wọ́n ti kó tì í, ànábì ń wá bí ó sì fọ́ mọ́, ó pè àwọn sàábé, ó pè wọ́n mọ́ra títí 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 tí láàrin ọdún 8 ànábì ti kó jagunjagun 10,000 jọ, 10,000 láàrin ọdún 8 ó ti kó tí wọ́n jẹ́ jagunjagun, Ó ti kó wọn jọ. Ó wá ní ọya, ẹ̀já dájú kọ Mọ́kà. Tá a bá dé Mọ́kà, tó bá jáde pé wọ́n bá fẹ́ jà ni, ká bá wọn jà ká fi gba Mọ́kà lọ́wọ́ wọn. Tí wọn ò bá sì ní jà, á wọ Mọ́kà ní rọrùn. Ọlọ́run sànà sí fànàbì, wọ́n á múra, wọ́n á lọ, wọ́n kó Mọ̀dínà. Nígbà tí wọ́n dé Mọ́kà ní inú Ramadana ni wọ́n débẹ̀. Gbogbo òrìn tí wọ́n rìn lójú ọ̀nà yìí, kí ni wọ́n ń jẹ lọ́nà, kí ni wọ́n ń ṣe lọ́nà, kó tó di wípé ní Ramadana, ẹ wojọ́ oṣù tí wọ́n fi rìn, iye ọjọ́ tí wọ́n fi rìn láti Madina lọ sí Maka, ẹsẹ̀ ni wọ́n fi rìn jọ́ náà. Ìwọ̀n díẹ̀ ni bàálù tí wọ́n ń lò, ìwọ̀n díẹ̀ ni ẹṣin tí wọ́n ń lò, ìwọ̀n díẹ̀ ni rànkúnmí tí wọ́n ń lò, ìwọ̀n díẹ̀ ni kẹ́tẹ́kẹ́tẹ́ tí wọ́n ń lò. Wọ́n ṣe wàhálà yìí nínú àwẹ̀, wọ́n tún wá ń gbàwẹ̀, wọ́n wá wọ̀lú náà níjọ́ tí àwẹ̀ tó di 21 ni wọ́n wọ Maka. Ìjọ ńlọlọ́run sì ṣèṣẹ́gun fún wọn nílùú Maka, tí Ọlọ́run ọba tó wá ń sọ fún wa nínú Al-Qur'ani yìí pé ní òdodo ti dé, òdodo ti dé, ìbàjẹ́ sì ti kúò lọ́nà, gbogbo aburú ti kúò lónìí. Mákà di mímọ́, Mákà di mímọ́ fún Ọlọ́run. Ó dé àyè ìjọsìn ti Ọlọ́run yàtọ̀ fáyè tí àwọn òòṣà tí wọ́n ń kóra wọn jọ síbẹ̀. Ó wá di àyè ìmánì, ó dé àyè nígbàgbọ́, ó kúò láyè àwọn olùṣẹbọ.
وينطلق صوت بلال بالأذان من فوق الكعبة، ثم اجتمع المسلمون حول رسول الله صلى الله عليه وسلم يؤثر العفو والصفح على الثأر والانتقام، فيقول: يا أهل مكة، ما تظنون أني فاعل بكم؟ فيقولون: خيرا، أخ كريم وابن أخ كريم. فيقول صلى الله عليه وسلم: اذهبوا فأنتم طلقاء. صلى الله عليه وسلم.
Ànábì
ما أجمل العفو عند المقدرة. صلى الله عليه وسلم.
Allahu akbar. Ànábì wa Muhammad ó délùú Mẹ́kà pẹ̀lú àwọn jagunjagun 10,000. Nígbà tá ànábì wọ̀lú Mẹ́kà, wọ́n débẹ̀, wọ́n wọ̀lú, gbogbo àwọn kèfèrí tí ń sá káàkiri, gbogbo àwọn ará Mẹ́kà ń sá káàkiri pé ní nǹkan dé lónìí, ọwọ́ ànábì ti tẹ̀kú dà, wọ́n ń sá káàkiri. Ànábì ní Bilal, wọ́n bọ́ síbẹ̀, ó máa pèrún, ìrun tí wọ́n fẹ́ gbọ́ lánàá, tí wọ́n fẹ́ gbọ́, máa pè é kí wọ́n máa gbọ́ nísìn. Ní túláàsì, gbogbo àwọn kèfèrí wọ́n bá wólẹ̀ síwájú ànábì, wọ́n kójọ síwájú ànábì, wọ́n ní wàhálà dé lónìí, òní lásíwájú ẹ̀dá ọgbẹ̀sán lọ́wọ́ àwọn, òní làwọn jẹ̀yà gbogbo táwọn ti ṣe, àwọn ti dáràn lónìí, àwọn ti kẹ́ran lónìí. Wọ́n ní rí ànábì. Ànábì wá béèrè lọ́wọ́ wọn. Ànábì ní, ẹ̀yin ará Mẹ́kà, mo dé o, kí lẹ rò pé ń ṣe fún yín lónìí? Gbogbo yín ẹwọ́n tẹ́ ṣe fún mi tẹ́ fi lé mi jáde. Ọdún kẹjọ ni tí mo ti jáde, èmi náà wá dé lónìí, ipá mi ká gbogbo yín. Ṣẹfẹ́ jà ni? Wọ́n láwọn lágbára, àwọn ò lè jà. Kí lẹ wá rò pé ń ṣe fún yín lónìí? Wọ́n ní àá, èrè ànábì, bá a ṣe mọ̀ ọ́ lánàá, èé fi bí sàbì, bá a ṣe mọ̀ ọ́ lánàá, alápọ̀nlé ẹ̀dá ni ọ́, bá a ṣe mọ̀ ọ́ lánàá, alámojúkò ni ọ́, bá a ṣe mọ̀ ọ́ lánàá, aláforíjì ni ọ́, bá a ṣe mọ̀ ọ́ sínú, bẹ́ẹ̀ náà la tún fẹ́ mọ̀ ọ́ sí lónìí. Ànábì ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe màmí sí lánàá ni, bẹ́ẹ̀ náà ni mí lónìí, bẹ́ẹ̀ náà ni mí lọ́la, gbogbo ìgbà bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ bá mi. Mọ́ yọ̀dá gbogbo yín, ẹ máa lọ, ìní ṣe nǹkan kan fún yín, ìní ṣe nǹkan kan fún yín. Ẹni tí ó bá gba ìsìlámù kó máa bọ̀, kó wá gba ìsìlámù. Kọ́dẹ̀ ẹni tó lòun ò ní gbà, ìní pa, ìní nà, ìní ṣe nǹkan kan fún. Mo yọ̀dá yín, mo ṣàforíjì fún yín, gbogbo ohun tí ẹ ṣe mo gbàgbé ẹ̀. Ọlọ́run tí ẹ ti ṣe ń tọ́ dáa fún mi. Tẹ́bẹ̀ mi mọ ọwọ́ Mọ́kà yìí níwọ̀ àpọ́nlé, gbogbo Mọ́kà ó wá di ti mùsùlùmí, gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó di ti mùsùlùmí, Kàábà ó di ti mùsùlùmí, gbogbo ìjọsìn wọn wá ń ṣe níbẹ̀. Jama, kò sí ń tọ́ da tó kéèyàn lámójúkú o, kò sí ń tọ́da tó kéèyàn lé àforíjì, kò sí ń tọ́jà kọjọ́ kan òun ó fúyẹ́. Inú Ramadana yìí lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún ànábì. Ìwọ náà ta lọkàn rẹ tún lé sí sínú Ramadana yìí? Ta lè wọ́n tún níwò ní parí ìjà pẹ̀lú rẹ̀? Ta ló tún lọ́ dáná rẹ nínú Ramadana yìí? Èyí ṣe jọ ànábì kó gbàgbé ńtọ́ lọ, kó gbàgbé ńtọ́ kọjá lọ, kí wọn náà ṣàforíjì, kó ṣàforíjì, kó dẹni mímọ́ bí aṣíwájú ànábì wa Muhammad, kó dẹni tí ó jèrè bí ànábì wa Muhammad láyé lọ́run, pàápàá jùlọ nínú Ramadana tá a wà yìí.
أيها الإخوة المؤمنون، لقد أنعم الله على المؤمنين بكل هذه الانتصارات في شهر رمضان عبر التاريخ، وجدير بنا أن نقف لحظات مع الذكريات لنأخذ منها عبرة اليوم وعظة المستقبل. ولا ينصرن الله من ينصره إن الله قوي عزيز.
Gbogbo jama mùsùlùmí, ẹ̀yin mùmínì tá a jọ ń gbọ́ kútúbà tòní, á tara àwọn ṣẹlẹ̀ tá a sọ yìí tó ṣẹlẹ̀ nínú Ramadana, nínú àwọn ṣẹlẹ̀ tó gbé Ramadana tóbi, á tara ìmọ̀ wípé ní Ọlọ́run má ṣàránṣẹ́ fáwa mùsùlùmí, Ọlọ́run má ṣèdẹ̀ra fún wa, Ọlọ́run má ṣàánú wa pẹ̀lú àwọn àrẹ̀sán wọ̀nyí tó ẹgbẹ́ Ramadana náà Ọlọ́run wá gbé fún wa ìpè ní ẹjọ́ sè fún mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ ṣerú wàhálà táwọn tó lọ ṣe, wàhálà lànàbì ṣe tí Ramadana fi tọ́ sí wọn. Àwọn sàábé, ẹ wo wàhálà ta ni wọ́n ṣe, ẹ wo ogun tí wọ́n jà, ẹ wo Fatihu Maka nínú Ramadana, nínú àwẹ̀, gbogbo tí wọ́n ṣe ní Ramadana wa tọ́ sí wọn. Àwọn òsè kan bẹ̀, Ọlọ́run sì fáwa ní Ramadana, gbogbo oríire bẹ̀ àwa náà jọ ń ṣe náà ni, kò sí kankan tó ṣẹ́kù, ó wá tọ́ sí mùsùlùmí. Ká ronú lórí gbogbo àwọn tí ìtàn gbé wá fún wa yìí, ó sì tọ́ sí wa kọjá ń tá a máa rántí ní gbogbo ìgbà, ká máa wá mú wáàsí tòní, ìwòye tòní, ká mú un níbẹ̀ ipe ní a àṣebáyìí lọ́lọ́run ṣe fún ànábì, àṣebáyìí Ramadana rí, àṣe oore tọ́pọ̀ lọ́lọ́run ṣe fún ànábì nínú Ramadana, ká wá tún wá mú wáàsí ọjọ́ iwájú wa ipe ní kí ni ìwọ náà fẹ́ ṣe fún Ìsìlámù, kí ló fẹ́ ṣe fún Islam, ní táwọn tó lọ sí ni èrè rẹ̀ làwọn ń jẹ yìí. Ǹjẹ́ wọn náà múra láti ṣe nǹkan kan fún Islam tọ́já sí wípé ní yóò mọ̀ wà nínú àkọọ́lẹ̀ òǹkàlùkù múra wípé ní ẹni ó bá ran ẹ̀sìn Ọlọ́run bá lọ́wọ́ lọ́lọ́run bá ràn lọ́wọ́ o. Wọ́n tó jòkó tó ní gbogbo tó bá wù lọ́ bá Islam kò sí ntọ́kàn a owó ló ní ni fìrẹ̀sìn lọ́wọ́, agbára ni fìrẹ̀sìn lọ́wọ́, ìmọ̀ rẹ fìrẹ̀sìn lọ́wọ́, oyè rẹ fìrẹ̀sìn lọ́wọ́, ipò rẹ fìrẹ̀sìn lọ́wọ́, ọlá rẹ fìrẹ̀sìn lọ́wọ́, kò lè já sí pé ní àwa náà ṣoríire gẹ́gẹ́ bí àwọn bí ànábì Muhammad àtàwọn sàábé bí wọ́n ṣe ṣoríire. Nítòkù nínú oṣù tó wà yìí kèétí lọ o, kèétí lọ o, a lè tún ṣoríire tó pọ̀ jù yìí tà ti ń ṣe é bọ̀ lẹ́yìn lọ, nítorí bí Ramadan bá ti ń lọ sí bẹ́ẹ̀ lóríire rẹ̀ ń pọ̀ sí. Kùránì kíké ọ̀dọ̀wọ̀ wa, sàárà àṣìṣe ọ̀dọ̀wọ̀ wa, ọrẹ títa ọ̀dọ̀wọ̀ wa, ìbáǹsí dáadáa ọ̀dọ̀wọ̀ wa, ìrántí Ọlọ́run ọ̀dọ̀wọ̀ wa, ìtẹ̀lẹ́tọ̀ Ọlọ́run ọ̀dọ̀wọ̀ wa, ìtẹ̀lẹ́tọ̀ Ànábì Muhammad ọ̀dọ̀wọ̀ wa. Kọ́ mọ́ wàá jásí pé ní oṣù yóò wàá lọ mọ́ wa lọ́wọ́ tá a ní rí nǹkan kan gbámú ń bẹ̀ tòrósù ọdún tí ń bọ̀, àràmàdánà tí ń bọ̀, ẹni tí ó sojú rẹ̀ Ọlọ́run nìkan ló yé.
يا أيها الذين آمنوا استمعوا إلى قول رسولكم محمد صلى الله عليه وسلم يقول: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال أيضا: كل عمل ابن آدم له إلا الصوم فإنه لي وأنا أجزي به.
Sallallahu alayhi wa sallam. Gbogbo jama mùsùlùmí, ẹ̀yin tá a gbọ́ lọ́wọ́ bá gbọ́, ẹ tẹ́tí sí ọ̀rọ̀ aṣíwájú wa Ànábì Muhammad tí ó tún fi yé wa yí pé ní a inú oṣù tá a wà yìí, inú oríire tó tóbi la wà, oríire tó tóbi. Ànábì ní gbogbo ẹni ó bá gbààwẹ̀ nínú oṣù tá a wà yìí, tó gba Ramadan, tó gbà á pẹ̀lú ìmánì, pẹ̀lú nígbàgbọ́ tó lágbára, àtàkólé kan tó lágbára, kò sí nǹkan kan tọ́lọ́run ọba tí ó ṣe fún gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ síwájú pátápátá, Ọlọ́run ó forí ẹ̀ jìn, kò ní lẹ́ṣẹ̀ kankan máa ń gbọ́ ọba jáde kó nu Ramadana. Ẹ̀san àkọ́kọ́ nù. Ànábì tún ní gbogbo sí ọmọ Ádámà pátápátá, gbogbo sẹ́tọ̀ ọmọ Ádámà bá ṣe, òun ló ní ẹ̀san ẹ̀ sì ti wà ńlẹ̀ fún tí ọmọ retí ẹ̀. Ramadana nìkan ní èsì tiẹ̀, èmi Ọlọ́run ni mo lè Ramadana ti ń gbà o, èmi ni mo lẹ̀san rẹ̀ o, kò.
Kò sí pé ní ẹ̀san kan ni èmi Ọlọ́run mo ní, èmi ní ń gbà á fún gbogbo bó bá ṣe wù mí mo lè san lẹ́san rẹ̀ bí ó ṣe pọ̀ tó. Ẹnìkan ò lè mẹ̀san Ramadana tó wọ́n gbà bí ó ṣe pọ̀ tó, bó bá ṣe gbà á sí, bó bá ṣe ṣe é sí, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó sì san lẹ́san sí. Bí ó ṣe wá tó, bí ó ṣe pọ̀ tó, bí ó ṣe tóbi tó, bí ó ṣe bẹ̀rẹ̀ gẹ̀gẹ̀ tí Ọlọ́run nìkan ló yé ni ó sì san fún wa lẹ́san.
قال تعالى: إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
Ọba tó dá wa sọ báyìí, dájúdájú Ọlọ́run ọ̀pọ̀ aláṣẹ pẹ̀lú máa ṣe déédé àti máa ṣe dáadáa, ìmáa tọ́jú àwọn tó bá súnmọ́ wa, ká máa fún wọn, ká máa fún wọn jẹ, ká máa fún wọn mu, ká máa kọ̀ fáwọn èèyàn kúrò níbi ìwà àbàjẹ́, ìwà tí ọ̀dẹ̀, ìwà tó fi kọ̀, ìwà ọ̀tẹ̀, ìwà dàlúrú. Ìkìlọ̀ lélẹ́yìí látọ̀dọ̀ Ọlọ́run ọba, ká lè jẹ́ni tí ó gbọ́, ká lè jẹ́ni tí ó gbọ́. Ọlọ́run jẹ́ á gbọ́, Ọlọ́run jẹ́ á gbà.
الدعاء.
Àdúrà.
وقولوا آمين.
Wọ́n ní ká máa ṣe Àmínà.
اللهم أعز الإسلام والمسلمين.
Ọlọ́run bá ara Ìsìláàmù sí àtàwọn.
وأذل الشرك والمشركين.
Àwọn alẹ́bọ àtẹbọ bá wa pa wọ́n rẹ́.
ودمر أعداء الدين.
Àwọn ọ̀tá Ìsìláàmù bá wa bà tiwọn jẹ́.
وانصر عبادك المجاهدين في كل مكان.
Gbogbo àwọn ẹrú rẹ̀ tí wọ́n ṣe tiẹ̀, tí wọ́n ṣe tiẹ̀, bá wa ràn wọ́n lọ́wọ́, tí wọ́n ń gbààwẹ̀ bá wa sì ràn lọ́wọ́ fún wọn.
اللهم تقبل صيامنا.
Ọlọ́run àwẹ̀ wa yìí gbà á lọ́wọ́ wa.
وقيامنا.
Náfìlà wa nínú ẹ̀ gbà á lọ́wọ́ wa.
وسجودنا.
Ìforíkanlẹ̀ wa gbà á lẹ́sìn fún wa.
وتلاوتنا لكتابك.
Gbogbo tíra rẹ̀ Kùránì tàǹkè lọ́sàn-án lóru, lọ́sàn-án lóru, wọ́lọ́ gbàjọ́sìn náà lọ́wọ́ wa o.
آناء الليل وأطراف النهار. على الوجه الذي يرضيك عنا يا رب العالمين.
Lọ́nà tí ó gbà jọ̀wọ́ Ọlọ́run ọba nínú tí ó dùn mọ́ ni ọba wa gbà kọ́ yọ́nú sí wa, kọ́ yọ́nú sáwa náà.
اللهم انصر سلطاننا سلطان المسلمين.
Bàbá ọba mùsùlùmí jọ̀wọ́ rẹ Ọlọ́run bá wa ràn wọ́n lọ́wọ́, bá wa ràn wọ́n sí o.
وانصر علماءه ووزراءه ووكلاءه
Gbogbo àwọn àlùfáà tí wọ́n ń rọ kiri ká wọn, àwọn báńgọ́lá ọba, àwọn dògárí ọba, àwọn balógun, gbogbo ọ̀nà tó ń kálukú gbà tí wọ́n fi súnmọ́ bàbá ọba lọ́ni bá àrùn kálukú ṣe.
وعساكره بالخير إلى يوم الدين. واكتب السلامة والعافية علينا وعلى الحجاج والغزاة والدعاة والمسافرين والمقيمين في برك وبحرك وجوك من أمة محمد أجمعين.
Ọlọ́run àlàáfíà tó pọ̀, àlàáfíà tó pọ̀, oore tó pọ̀ fẹ́ fáwa náà, gbogbo wa pátápátá, àtònílé wa, àtàlejò wa, àtàwọn tí wọ́n wà ní Hajj, àtàwọn tí wọ́n wà nílé, àtàwọn onírìn àjò, àtàwọn tí wọ́n dúró lé tí wọ́n lọ́bi kankan, gbogbo mùsùlùmí ayé tó wà lókè yẹ̀pẹ̀ bá wa ṣàánú wọn, tó wà nínú omi bá wa ṣàánú wọn. Inú ìjọ ànábì Muhammad pátápátá àsẹ́nìkan kù tí bá ti ṣèjọ ànábì Muhammad tí ṣe mùsùlùmí, àlàáfíà rẹ, àrànṣe rẹ, oore rẹ, dáadáa rẹ, àlùbáríkà rẹ bá mú bá gbogbo wọn.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. يغفر الله لي ولكم.
Àmín.
آمين.